Ẹ̀yin èèyàn mi nílé lóko lẹ́yìn odi, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbikíbi tí ẹ bá wà. Orúkọ mi kò yí padà, Yomi Fash-Lanso lórúkọ mi ń jẹ́. Kí ni mo rí tí mo fẹ́ sọ fún yín o? Olórin ni mo fẹ́ sọ̀rọ̀ fún yín. Olórin olóhùn tó dùn, Alani Nightingale. Kí ni mo fẹ́ sọ fún yín nípa ẹ̀? Mo fẹ́ sọ fún yín wípé tẹ́ ẹ bá fẹ́ gbádùn orin gidi, tẹ́ ẹ fẹ́ gbádùn orin tó ń mú ara jí pépé, tó ń mú ara yá, ẹ lọ subscribe to YouTube channel ẹ̀ sìn lórí YouTube. Alani Nightingale lórúkọ ẹ̀. Kẹ́ gbádùn oríṣiríṣi. Ẹ subscribe, ẹ comment, ẹ like, torí pé èmi náà ṣe kí ni, mò ń gbádùn ẹ̀. Ẹ ṣé.
Ẹ̀yin olólùfẹ́ ti Bíọ́lá Adékúnlé, orúkọ mi ò yí padà, Abíọ́lá Adékúnlé lórúkọ tèmi tí mo jẹ́ òṣèré onítíátà. Mo fẹ́ gbé yín débì kan, mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ gbà bẹ́ẹ̀. Ǹjẹ́ ti gbọ́ nípa Àlàní Nightingale ní YouTube? Wọ́n ń kọ orin, orin tó máa kọ́ ni lọ́gbọ́n, téèyàn dẹ̀ máa sọ̀dí kẹ̀kẹ́ sí. Tẹ́ ẹ bá tí ì gbọ́, ẹ sáré lọ sí YouTube ńsìn, kẹ́ ẹ tẹ Àlàní Nightingale. Tẹ́ ẹ bá ti tẹ̀ tán, kẹ́ ẹ wá subscribe, kẹ́ ẹ wá gbọ́ ogun àwọn orin tí wọ́n ń kọ. Tẹ́ bá dẹ̀ ṣe ń gbọ́ orin yẹn náà, ẹ máa comment sí, nítorí pé mi ò kí ń gbórin mi ò. Tálàní Nightingale ò bá ti sọ̀lù sí mi níbàdí, kò jọ́, mi ò kí ń gbọ́ wọn. Ẹ wá mọ nǹkan tẹ́ ẹ tún máa ṣe. Tẹ́ bá tún wá kúrò ńbẹ̀, ẹ lọ sí Instagram, ẹ lọ bá mi follow Àlàní Nightingale lórí Instagram. Tẹ́ bá ti wá ṣe gbogbo yẹn, ẹ máa jẹ́ k'Àlàní máa sọ̀lù sí yín níbàdí, kẹ́ ẹ dẹ̀ máa comment. Ẹ ṣé gan, ẹ̀yin tèmi, and make sure you share. Ẹ share link wọn náà, kò ní bàjẹ́ fún yín, mi ní wá yín tí. Àlàní Nightingale ló lè ṣe kó pọ̀ kẹ́.
Ẹ̀yin tèmi, ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ káalẹ́ níbi ohun ibikíbi tẹ́ bá wà. Orúkọ tèmi ò dẹ̀ yí, Ricardo Agbor mò ń jẹ́, ìkan nínú àwọn eléré orí ìtàgé. Ṣẹ́rí ìròyìn tí mo mú wá fún yín lónìí nípa Àlàní Nightingale kò ń ṣe nǹkan tó máa ma sọ fún yín, nǹkan tẹ́ gbọ́dọ̀ fi ojú tiyín kẹ́ fi rí ni, kẹ́ lè mọ̀ pé ìròyìn ò tó àfojúbà. Ah, Àlàní Nightingale, ẹ̀yin ẹ kàn lọ sórí YouTube yín, Kẹ́ tẹ́ bá ti ẹ kọ́kọ́ ẹ click náà pé ẹ fẹ́ subscribe, tẹ́ bá wò tán, kẹ́ wá comment pọ̀ mọ́ wọn pé ẹ máa padà wá sọ fún mi pé, "Ah, Ricardo, nǹkan tó sọ yẹn débẹ̀ ni." Àlàní Nightingale lọ́wọ́lọ́wọ́ báyìí, ó wà lórí YouTube àti Instagram yín. Ẹ subscribe, kẹ́ dẹ̀ follow, kẹ́ wò tán, kẹ́ dẹ̀ wá júbà.
Ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ káalẹ́ o níbikíbi tí ẹ bá wà. Orúkọ tèmi ni Tóyọ̀sí Adésànyà, òṣèré orí ìtàgé ni mí. Ìròyìn aláyọ̀ kan ni mo mú wá fún yín o nípa akọrin ọlá wa, olórin ògo wa, Àlàní Nightingale. Wọ́n ti mú àwọn orin ńláńlá kan, wọ́n tún ti sọ̀kalẹ̀ sí YouTube channel wọn o. Ẹ̀yin ẹ ṣáà ti ẹ̀ click Àlàní Nightingale, àgbéwá sòòsè. Ẹ bá wa gbọ́ àwọn orin yìí lọ́lọ́kan òjọ̀kan, àwọn orin tó múnádóko. Ẹ wò, àwa ò ní déédéé endorse nǹkan, àwa kì í èèrà tí ò lọ́mọ ná. Tí ẹ bá ti ń gbọ́ àwọn orin yìí, ẹ̀ẹ́rẹ́ tí ó máa kọ́ yín lọ́gbọ́n, ẹ̀ẹ́rẹ́ tó máa jẹ́ àmúṣe, ẹ̀ẹ́rẹ́ tó tún máa jẹ́ àwòkọ́ṣe, ẹ̀ẹ́rẹ́ tí ẹ lè sọ pé yes, mo kọ́gbọ́n tó pọ̀ nbẹ̀. Ní Instagram ni, just tag @AlaniNightingale, YouTube Alani Nightingale. Ẹ subscribe, ẹ wò ó, ẹ share ẹ, ẹ tẹ̀ tún bá wa follow ẹ̀ gan-an ní Instagram. You will be glad you did. Olórin ọba Àlàní Nightingale, gẹ́gẹ́ gẹ́gẹ́, Àlàní Nightingale.
Ọmọ iṣẹ́ ti gbọ́ nípa orin tí ó wà ń gbòòrò nísìn. Àfi ni mí kò dìgbà tí n bá ṣe ń júwe ara mi, ẹ̀yin tèmi náà ti dá mi mọ̀. Mọ̀súrù Jàyégbèmí lórúkọ mi o. Orin tí mò ń bá yín sọ̀rọ̀ ẹ̀ ní orin Àlàní Nightingale. Òun ni gbogbo ayé dẹ̀ ń jó sínsìn o, tó ń sọ̀dí wùkẹ́ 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 sí. Ẹ ń béèrè pé bó lẹ ti fẹ́ rí kó lè ẹ lọ sórí YouTube Àlàní Nightingale, kẹ lọ wò ó ń bẹ̀. Tẹ́ bá ti tẹ̀, ẹ máa máa gbádùn ẹ̀ ní. Gbogbo oríṣiríṣi orin wọn òun ló wà ń bẹ̀. Àlàní Nightingale, ẹ wò, ẹ má jẹ́ kí n parọ́ fún yín. Bẹ́ẹ̀ bá tí ì gbórin ẹ̀, ẹ̀ ń tanra ẹ̀ jẹ ni. Ẹ subscribe sórí YouTube Àlàní Nightingale, Instagram, Facebook, ẹ like, ẹ comment. Àlàní Nightingale, orin wọn ló wà ń gbòòrò nísìnyí o. Ẹ máa bá wa gbọ́ o.
Ah, orúkọ tèmi náà ò yí padà o. Olúwafúnmiláyọ̀ Ọlájùmọ̀kẹ́, aka Ìyá Ṣàpọ̀n ṣé káké wọlé. Mo jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn eléré orí ìtàgé. Ẹ̀yin tèmi, mo fẹ́ já yín sí nǹkan kan ni o. Ǹjẹ́ ti gbọ́? Alani Nightingale, ẹ kàn lọ sórí YouTube yín, ẹ tẹ̀ síbẹ̀, Alani Nightingale. Ẹ wò ó, ẹ share, ẹ follow wọn, ẹ kàn tí ẹ subscribe. Kò dùn á tọ́ síbẹ̀ náà o. Ẹ máa tún lọ sí Instagram náà, ẹ̀yin ẹ kàn tẹ Alani Nightingale, ẹ máa rí àwọn orin oríṣiríṣi èyí tí wọ́n ti kọ tó ń tà wàràwàrà ní ọjà báyìí. Ẹ wo, èmi ò kì í jó sórí nǹkan kan o, yàtọ̀ sí orin Alani Nightingale. Ẹ̀yin náà ṣe kí ni, ẹ lọ gbọ́ orin yẹn kẹ́ ẹ sọ̀díwùkẹ́. Ẹ̀yin náà rí i pé orin tó mọ́gbọ́n wá, orin tó mú ọpọlọ wá, òun ni orin Alani Nightingale. Ẹ kàn lọ subscribe, ẹ like, ẹ share, ẹ comment lórí orin Alani Nightingale. God bless you. Thank you.
Bàbá máa yọ.